Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, gbogbo ẹ̀yin omi níkùn, ẹ̀yin ọkùnrin afẹnudóbò, ẹ jẹ́ yọ mú ojú sọ́rọ̀ ara yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹ̀yin lẹ máa jẹ gbogbo oúnjẹ tó dùn jù tó láyé yìí, ẹ jẹ bọ̀kọ̀tọ̀, ẹ jẹ gbogbo, ẹ jẹ ṣàkì, ẹ jókòó, ẹ jókòó, ẹ hàn, ẹ máa yan gbogbo ẹ, ẹ fi kìkìdá abẹ́ ẹ fi ṣe ẹpọ̀n. Gbogbo abẹ́ yín, ẹpọ̀n gan ti tóbi ju okó lọ. Ẹ̀yin oní ikùn yín á rí gbẹ̀ngbẹ̀. Ẹ jẹ́ lọ shed àwọn weight yẹn, kẹ́ lọ shed àwọn fat tó wà lábẹ́ yín yẹn. Kò sí bí ẹ ṣe fẹ́ kó ọ̀rá jọ tíkùn tí gbogbo ikùn yín máa ti bójú ojú oko yín mọ́lẹ̀ tó kó yín ṣe fẹ́ ṣiṣẹ́. Ẹpọ̀n yín ló máa rí gbìngbì, ẹpọ̀n yín á ti tóbi ju oko lọ. Tẹ bá ń dóbò gan, ẹpọ̀n ló máa gbá ojú òbò. Ṣé bọ́n lẹ́pọ̀n máa ń ṣọ̀tà ni? Ẹpọ̀n tí yín ò kì í ṣọ̀tà, ẹpọ̀n tí yín máa ń lu òbò ni. Èyí tó bá jàjà lóun lóko gan, oko yín ò ní straight, ó máa wọ́ látara ìjẹkújẹ. Ẹ ti fi ẹ tí ìdàgbẹ́ tí ní Peyronie disease. Gbogbo ẹ̀yin tẹ́ pé gbogbo tó bá tún mú ẹjọ́ yín wá bá mi, wàláì tàláì, wò ó n tí máa fojú yín rí. Báwo lọ lára àwọn nǹkan tó wà láyé ni pé kí ọkùnrin dó obìnrin, kí obìnrin mọ̀ pé wọ́n dó òun. Ẹnu lẹ́yìn máa fi ń dóbò, máa gbà, máa fọṣọ ẹ̀, tí bá mú ẹ, máa fẹ́ dó ẹ pa. Gbogbo abẹ́ yín báyìí, kìkìdá ẹpọ̀n ni, kò sóko, kìkìdá ẹpọ̀n ni, kò sóko. Àṣan body no engine. Irú yín lẹ máa ní ẹ̀ ní dóbìnrin kó tó di wípé ẹ fẹ́. Ìgbà tóbìnrin bá wọlé, á máa ní kí lélẹ̀, á ní kókó ọkùnrin má kéré. Èwo ni kí ọ̀rá ikùn ti jẹ gbogbo kó ẹ ẹ̀dẹ̀ ní ṣọ́ nǹkan tẹ máa jẹ, ẹ ní pamọ́ lọ wípé kẹ lọ ṣe exercise. Ẹ wá máa mu oríṣiríṣi, ẹ máa mu ọ̀pá ẹ̀yìn, ẹ máa mu gbogbo, ẹ máa mu alẹ́. Ṣé alẹ́ máa ní kókó yín ṣiṣẹ́ ni? Àìmọye alẹ́ tó jẹ́ pé òun gan ló tiẹ̀ tún kó bá yín. Alẹ́ tẹ́ ẹ̀ mu, tọ́pọ̀lọpọ̀ yín mu, òun ló ń kó bá yín. Mi ì sọ pé àwọn oògùn kan ò wà bí àwọn nǹkan kan wà, àwọn ingredient kan wà nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìmí à mu oríṣiríṣiríṣiríṣi alẹ́, á mu mẹ́rin pọ̀ lójúmọ́, oko yẹn wá become useless. Ẹ ì tí ì pé 40, ẹ ì tí ì pé 50, oko yín ti useless. Tẹ́ bá wá pé 50 nǹkan, aṣọ ẹpọ̀n nìkan la rí. Ọkùnrin, obìnrin wa máa, ẹ̀yin olóko carrot, obìnrin wa máa rìn dímọ̀ rìn dímọ̀, abáwí tán ẹ ní obìnrin sáfókó. Kò ṣe ní sáfókó. Lára àwọn nǹkan tó yẹ kí obìnrin sọ pé òun fulfill, ó yẹ kẹ́ ẹ dó obìnrin débi wípé tó bá kú gan, ikán ò ní rí nǹkan kan jẹ lóbò ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ò mọ, ẹ máa ṣe obìnrin fọ̀, obìnrin á máa pamọ́ lọ, máa dókó mọ́ yín lára. Nígbà tó yẹ pé gbogbo ikùn lẹ fi ṣe èyí tó yẹ kẹ́ fi kó sẹ́pọ̀, tó yẹ kẹ́ fi lóko lábẹ́, ikùn lẹ fi ṣe. A ti sọ̀rọ̀ BMI, a ti sọ̀rọ̀ wípé bọ́n ṣe ń calculate BMI yín, tẹ́ bá ti overweight, tẹ́ bá ti wà obese, ẹ lè dóbò dáadáa, ẹ lè dóbò dáadáa. Irú yín náà dẹ̀kẹ̀rẹ́, ẹ wá máa ẹ máa ń kanra jẹ òbò ni, ẹ máa kanra jẹ òbò nígbà tó kó yín ò bá ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin oní alámùníkùn, gbogbo ẹ̀yin oníkoroṣó lábẹ́, ẹ má lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín. Ẹ lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín. Tí wọ́n bá tún mú ẹjọ́ yín wá bá mi, wàláì, mi ò ní spare yín rárá. Kí làṣà mọ̀ rí, kí làlá mọ̀ rí, kẹ́ máa fẹnu dóbò, máa dó ẹ, tí bá mú ẹ, máa gbá ẹ. Èyí náà lẹ máa fẹ́ gbé dì, ẹ máa fẹ́ gbé onídìí ńlá. Ẹ mọ̀ pé okó tó máa fi ń ṣe iṣẹ́ onídìí ńlá yàtọ̀. Ṣerú okó tẹ̀yìn ní lábẹ́ náà fi ń ṣe iṣẹ́ onídìí ńlá, ọlọ́yàn ńlá? Irú yín, àwọn òbò tó ní eegun, àwọn bóní òbò, àwọn ló yẹ kẹ́ máa dó. Àwọn bóní òbò yẹn kò yẹn, irú àwọn òbò tó yẹ yín nìyẹn. Àwọn òbò tó lọ́ràá, tó nídìí, tó ṣe ìdí dáadáa kò yẹ yín. Ṣe lẹ máa punish wọn, ẹ̀ ń fìyà jẹ wọn ni. Ẹ lè lómi níkùn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lómi níkùn kẹ́ ẹ dóbò tó lọ́ràá dáadáa, torí pé bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ dó ẹni tó ẹ bá ní kẹ́ ẹ dó wọn látẹ̀yìn gan, ikùn yín ló máa gbá wọn nídìí, ẹpọ̀n yín máa gbá wọn lábẹ́ ẹ̀tàn ni. Wọn ò ní gbádùn ẹ̀, wọ́n á kàn máa ṣe ash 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 pé kó ló burúkú yín lè ṣe nǹkan tó fẹ́ ṣe kó dìde ni. Àwọn irú yín dẹ̀ lẹ́ máa tẹ́ bá rẹ́ni tó nídìí ńlá, ojú lẹ máa fi ń dóbìnrin. Ẹ máa ṣe yéè, ẹrù rẹ o, kò dẹ̀ sí nǹkan kan lábẹ́ yín, ojú lásán lẹ fi ń dó obìnrin. Gbogbo ẹ̀yin olómi alámùníkùn, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo àwọn tẹ́ rí tó ṣe ikùn gbẹ̀ngbẹ̀ yẹn, kò sí nǹkan kan lábẹ́ wọn. Ó kó abẹ́ wọn ò ń ju kékeré báyìí lọ. Ẹpọ̀n náà máa ń ní, wọ́n máa ń nẹ́pọ̀n, ẹpọ̀n tí máa ń bo okó wọn mọ́lẹ̀. Ẹnu náà níbi ìtajà kàrà, wọn á máa fowó máa dóbìnrin. Ẹ tún ní dúró lẹ́lẹ́gbẹ́ lẹ́lẹ́gbẹ́ ṣákẹ́lẹ́ yín, ẹ máa wóbò tó full.
Ẹ máa wo òbò tó ní lip. Àbẹ́mọ̀ pé àwọn òbò kan wà tán ní lips. Ẹ máa wó òbò tó ní lip káàkiri. Tó yẹ kẹ́ máa wá bó ní òbò káàkiri, ẹ máa wó òbò tó ní lip káàkiri. Ẹ máa wá ever ready òbò káàkiri. Àwọn òbò kan wà, ever ready ni wọ́n, tó jẹ́ wípé kẹ́ tó súnmọ́ wọn báyìí, wọ́n ti lanúlẹ̀. Kò ṣe pé bíyà ìranù ló jẹ́ kán lanúlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń farabalẹ̀ gba okó ni. Okó wo lẹ fẹ́ gbé sínú ẹ̀? Ṣé okó tó yẹ pé máa ń fọwọ́ fà á sí ni? Gbogbo ẹ̀yin onímu alámùníkùn, olómi níkùn, ẹ jẹ́ ya lọ wá nǹkan ṣe, kẹ́ lọ ṣe exercise. Téèyàn bá ti tó, ọkùnrin bá ti mú ikùn tó ti gáàdì ẹ̀jọ́ síbi abẹ́ okó báyìí, ẹ ṣìkìdá ẹpọ̀n ló kù, kò síkùn, kò sóko, kìkìdá ẹpọ̀n ni. Tó bá lóko nu wọn, okó yẹn máa rọ́ báyìí ni. Okó yẹn ò ní straight, kò ní lè dó. Ẹ dẹ̀ mọ̀ pé tó kó bá rọ́, ó ní irú òbò tán fi ń dó. So irú yín ò gbúdọ̀ máa wá onídìí ńlá, ẹ gbúdọ̀ máa wá ọlọ́yàn ńlá. Ẹ kàn máa iṣẹ́ onídìí ńlá, ọlọ́yàn ńlá, ẹ máa máa dárònú pa wọ́n ni, ẹ máa máa fún wọn ní wàhálà ni. Bẹ́ẹ̀ bá dó wọn tán, wá ní headache. Bẹ́ẹ̀ bá dó wọn tán, wá máa bì, nítorí oko yín ò ràn kankan, oko yín ò kàn bì kankan, oko yín ò débì kankan. Ẹ jẹ́ lọ wá nǹkan ṣe, ẹ lọ wá nǹkan ṣe. Èmi mọ̀ yín o, tí bá ti rí yín tàdé bá ti ń ṣe pàpàpàpà, mo mọ̀ wípé ẹ ní nǹkan kan lábẹ́. Ẹ rí àwọn yín èèyàn yín tó kọ́ra ní moderate stature, ẹ lè fira yín wé. Bẹ́ẹ̀ bá tẹ̀ jàjà ní nǹkan lábẹ́ gan, ẹ lè jack lẹ́ẹ̀mejì, kẹ́ má máa ṣe, ẹ má máa mí ní bí olókè ilẹ̀. Ẹ lọ wá nǹkan ṣe síra yín. Anyway, gbogbo ẹ̀wọ̀n tó bá fẹ́ bá Yinka TNT sọ̀rọ̀, please you go on www.yinkatntconsulting.com, yinkatntconsulting.com. Àwọn èèyàn ń register, gbogbo ẹ̀yin tẹ́ register náà, thank you so much, God bless you. Ẹ rí pé mi ò sábà gbé call mọ́, mi ìṣọ̀fẹ́ mọ́. www.yinkatnt.com. Shabarikolo.com will be live soon. As soon as it comes live, màá jẹ́ kẹ́ gbọ́. Ó máa wà live in another 10 days. www.shabarikolo.com, but now www.yinkatnt.com. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ fẹ́ ṣe ṣàbàríkòlò, mo ti mọ̀ tẹ́ ẹ fẹ́ ń sìn. Mo máa máa béèrè size okó ọkùnrin, mo dẹ̀ ti ń béèrè lọ́wọ́ wọn. Ìwọ ọkùnrin tó bá ti sanra, má wulẹ̀ wá sọ́dọ̀ mi. Ọkùnrin oní Bíbélì, ọkùnrin oní akọmọ̀nà, akọmọ̀nà wa rèé fún 2022. Ẹ má gbé akọmọ̀nà yín wá sọ́dọ̀ mi, ẹ má gbé Bíbélì yín wá sọ́dọ̀ mi. Ọ̀rọ̀ okó àtòbò là ń sọ. Ọ̀rọ̀ ìjọba ọ̀run kan ò sí ju ọ̀rọ̀ okó àtòbò lọ. Mo ti ní ta ní gbákejì Olódùmarè. Ẹ̀yin alákọmọ̀nà Bíbélì, ẹ má gbé wá sọ́dọ̀ mi o. Ẹ̀yin ní akọmọ̀nà mi fún ọdún yìí ni wípé wọn ò la ọdún yìí já, mi ò fẹ́ gbọ́. Ẹ má gbé wá sọ́dọ̀ mi, ẹ má gbé wá sọ́dọ̀ mi. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fẹ́ ọkùnrin all over the world, ṣàbàrí ẹgbẹ́ àwa, ṣàbàríkòlò ọkùnrin, ṣàbàríkòlò obìnrin, ẹ pè mí sórí +44 7404851234, àbí kẹ́ send message sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, www.yinkatntconsulting.com. Mi ò gba cash lọ́wọ́ anybody. Go and register on that website. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ má worry, mo máa máa béèrè ní ọkùnrin tó bá tiẹ̀ ti sanra, má wulẹ̀ pè mí fóbìnrin, torí kò lè sóko sábà sóko lọ́wọ́ àwọn tó àwọn abẹ́ àwọn tó ikùn tó níbo ló ti fẹ́ gbókó sí. Ire o, ó dàbọ̀.